Àṣà Yorùbá o, Yorùbá làṣà, gbogbo wa pátápátá la mọ̀ yẹn. Níbi ká dirun orí, àṣàlẹ̀ bàbá wa ni. Ká wọṣọ tó dára láwùjọ, àṣàlẹ̀ bàbá wa ni. Yorùbá làṣà nínú ẹwà èdè. Àwa lọmọ Yorùbá, ọmọ àfojúbáni sọ̀rọ̀ ká gbọ́, ọmọ afẹsẹ̀ bá ní sọ̀rọ̀ kóyè ní dọ́pọlọ ni àwa náà ni. Mo kí gbogbo ẹ̀dá tó ń wòran wa lórí àṣà Yorùbá, gbogbo wa pátápátá ni mo kí. Ẹ jẹ́ á tẹra mọ́ kájọ mọ́ wa àṣà Yorùbá, àṣà tó ń gbéni níyì ni, àṣà tí ń jẹ́ káwọn ọmọ wọ́n lápọ́nlé nínú ilé, àṣà tí ń mọ́mọ́ dọ̀bálẹ̀ fún bàbá ni, àṣà tí ń mọ́bìnrin kúnlẹ̀ fún yàrá nínú ilé, àṣà tí ń mú ọmọ pọ̀n òbí lẹ́ni. Ẹ jẹ́ á máa wò ó, àṣà Yorùbá ló dáa ká máa wò ó jàre.
Àṣà Yorùbá TV, ètò tó gbàṣà Yorùbá lárugẹ.